Faith cometh by hearing, and it's released by speaking. For the word of God is quick, powerful, creative, constructive, and life-changing. The word of God you're about to hear is from the staple of God's Will Media Network. Get ready for a life-changing encounter with God's Word.
What the devil does to put people into depression.
Ohun tí èṣù máa ń lò láti fi àwọn ènìyàn fi ọkàn àwọn èèyàn sínú ìrẹ̀wẹ̀sì.
When they tell some people that "Ah, next week is your birthday."
Tẹ bá sọ fún àwọn ẹlòmíràn pé ọ̀sẹ̀ tó ń bọ̀ máa ní ọjọ́ ìbí rẹ̀.
What are we doing for your birthday?
Kí la fẹ́ ṣe fún àyájọ́ ọjọ́ ìbí rẹ̀? A kàn pòṣé.
Which birthday?
A ní ọjọ́ ìbí wo?
You don't see the situation on ground.
Ṣé ò rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí?
You know birthday.
Kò sí ọjọ́ ìbí kankan.
This is a serious matter.
Nǹkan tó ṣe pàtàkì là ń sọ lọ́wọ́.
What is serious there?
Kí ló ṣe pàtàkì?
What are we cooking for your birthday? We are not cooking anything.
Kí la fẹ́ jẹ fún ọjọ́ ìbí rẹ̀? A jẹ́ nǹkan kan.
As a matter of fact, we are fasting.
A tiẹ̀ máa gbàwẹ̀ ni.
Dry.
A máa gbàwẹ̀ bíríbírí.
If your fasting is coming out of an attitude of gratitude,
Tó bá jẹ́ pé láti fi ìmoore hàn ní àwẹ̀ rẹ dálé lórí.
say, I want to fast to thank the Lord
Pé mo tiẹ̀ fẹ́ gbàwẹ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú rẹ̀ lórí ayé mi.
for His goodness and His mercy over my life. That is acceptable.
Ìyẹn ṣe ìtẹ́wọ́gbà.
But if it is out of anxiety,
Ṣùgbọ́n tó bá jẹ́ pé láti inú àníyàn, ìráhùn,
complain, and you see now we've not collected our our September salary.
ẹ̀rí bá àti ìgbà àti ìgbà àti ìgbà owó oṣù September wa.
This is November now.
A dẹ̀ a ti wà ní November.
It has ended. We are in December.
Ẹ wá títí wọnú December.
Seven night is on the way.
Méje ti fẹ́ dé.
That's where pastor will tell me that I didn't contribute.
Olùṣọ́àgùtàn sọ pé mi ò dáwó.
I'm not even going to attend the seven night.
Mi ò tiẹ̀ ní lọ sí àṣálẹ́ méje yẹn gan.
Because I won't like a situation whereby they'll be looking at me when other people are putting on good clothes.
Torí mi ò fẹ́ kí wọ́n máa fi ojú ojú burúkú wò mí Nígbà tí àwọn mìíràn tó bá wọ aṣọ tó dára.
I'm not putting on good clothes. My mates are driving car.
Àwọn ẹlẹgbẹ́ mi wọ́n ń gun ọkọ̀ bọ̀gìnì.
One of the things that makes you compare yourself
Àwọn nǹkan tó máa ń jẹ́ kí o máa ṣe àfarawé ẹlòmíràn, kó máa fi ara rẹ wí ẹlòmíràn, Ó ní àìmoore.
with another person is ingratitude. What God did for you, you don't accept it.
Eléyìí tí Ọlọ́run ṣe fún ọ kò jọ ọ́ lójú.
So you are coveting what He has done in the life of somebody
Òun wá ṣojú kòkòrò eléyìí tí ó ṣe nínú ayé ẹlòmíràn
who is appreciating what God did for him.
tó jẹ́ pé òun dẹ̀ ń moore ohun tí Ọlọ́run ṣe fún.
Don't like your marriage because you think that somebody else's marriage is better than your own.
O ò fẹ́ràn ìgbéyàwó rẹ torí o wo ẹlòmíràn, o rò pé ìgbéyàwó tiẹ̀ ó dára ju tiẹ̀ lọ.
It is ingratitude.
Àìmoore ni.
Because you don't have a car, you believe that somebody that owns a car is better than you.
Torí pé ò ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ báyìí, o wá rò pé ẹni tó ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ayé ẹ̀ dáa ju tiẹ̀ lọ.
It is ingratitude.
Àìmoore ni.
Learn how to be grateful to God
Kọ́ bí a ti moore
for what He has done for you.
fún ohun tí Ọlọ́run ti ṣe fún ọ.
Celebrate what you are
Gbé ohun tí o ní lárugẹ
rather than desiring to be someone else.
Yàtọ̀ èyí tí ìwọ fi máa pòǹgbẹ láti dàbí ẹlòmíràn.
Be thankful to God for what you are now.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí o wà lọ́wọ́lọ́wọ́.
Then He will help you to become what you desire to be.
Á wá ràn ẹ́ lọ́wọ́ láti sún sí ibi tí o fẹ́.
But if you refuse to be thankful to God for what you are now,
Ṣùgbọ́n tí o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí o wà lọ́wọ́lọ́wọ́,
you will never become what you desire to be.
o ò ní lè dé ibi tí ọkàn rẹ ń pòǹgbẹ láti dé.
If you don't have a car, thank God that you have your two legs working.
Tí o bá ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹsẹ̀ rẹ méjèèjì ṣáà ń rìn.
You have legged Benz.
O ní ẹsẹ̀ rẹ méjèèjì tó lè fi rìn.
There are people that are on wheelchair
Àwọn kan wà lórí kẹ̀kẹ́ tí ò lẹ́sẹ̀ láti rìn.
who don't have legs. You lost your leg because of accident.
Ẹsẹ̀ rẹ a gé sọdànù nítorí pé o bá ìjàmbá ọkọ̀ pàdé.
Thank God for the years that you had the opportunity to have legs.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọdún, ọ̀pọ̀lọpọ̀ ọdún tó yẹ pé o ti fi ẹsẹ̀ rìn rí.
Because there are some people who have never, they don't know what it means to stand up and trek.
Torí pé àwọn kan wà tẹ́ pé látijọ́ tó ti bí wọn, wọn ò tiẹ̀ mọ bí èèyàn ṣe ń dìde láti rìn.
They were never privileged to be born with legs.
Wọn ò tiẹ̀ bí wọn pẹ̀lú ẹsẹ̀ rárá.
Now you that are born without a leg,
Ìwọ tí a dẹ̀ bí tó lẹ́sẹ̀,
thank God that you survived all the same.
pé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣáà wà láàyè.
At least you are still living.
O ṣì wà láàyè.
There are people that were not given the privilege of being born.
Àwọn kan wà tẹ́ pé wọn Ò tiẹ̀ fún wọn láǹfààní láti bí wọn.
Some babies were aborted in the womb.
Wọ́n ṣẹ́ oyún wọn nígbà tó sì wà nínú ipò.
Never had the privilege of living here on earth.
Wọn ò tiẹ̀ ní àǹfààní láti gbénú ayé lọ́jọ́ kan.
They want to taste what it means to be in this world.
Wọ́n tiẹ̀ fẹ́ mọ bí ayé ṣe rí.
They want to experience what you are complaining about,
Àwọn kan wọ́n tiẹ̀ fẹ́ ní ìrírí ohun tí òun ráhùn lé lórí yẹn.
but did not have the opportunity to do that.
Ṣùgbọ́n wọn ò ní àǹfààní láti ṣe èyí.
See yourself as somebody that God has helped.
Rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti ràn lọ́wọ́.
And in the real sense of it, God has helped you.
Tí a bá dẹ̀ wò ó gan, Ọlọ́run ti ràn lọ́wọ́.
He has helped you.
Ọlọ́run ti ràn lọ́wọ́.
He has helped you.
Ọlọ́run ti ṣe ìrànlọ́wọ́ fún ọ.
If you begin to think and rethink and think, several times He has saved you from death,
Tí o bá ronú, tó o ronú jinlẹ̀ dáradára, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti gbà ọ́ lọ́wọ́ ikú òjijì.
known and unknown to you.
Èyí tí o mọ̀ àti èyí tí o mọ̀.
Several times He has kept you from sickness,
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó ti pa ọ́ mọ́ kúrò nínú àìsàn.
even though you lived a careless life.
Bó tiẹ̀ jẹ́ pé ìgbé ayé tó wù ọ́ ló ń gbé.
He still rescued you from the fears.
Ó sì gbà ọ́ kúrò lọ́wọ́ ewu.
Be grateful to Him.
Torí náà fi ọkàn ìmoore hàn sí Fi ọkàn ìmoore hàn sí.
Be grateful to Him. You've not paid your children's school fees up to now.
O ò tí ì san owó iléèwé àwọn ọmọ rẹ títí di àsìkò yìí.
There are some people who don't have children.
Àwọn kan wà tí ò tiẹ̀ lọ́mọ.
They desire that they should just have the one they will put in school,
Kán tiẹ̀ lọ́mọ tí wọ́n á fi sí ilé ìwé.
but none.
Ṣùgbọ́n kò sí kankan.
I remember speaking to a woman.
Mo rántí pé mo bá arábìnrin kan sọ̀rọ̀.
She had just one son
Ó ní ọmọkùnrin kan.
and was busy crying that she went to a party
Ó wá ń sọkún wípé òun lọ sí ibi ayẹyẹ.
and saw her friends
Ó wá rí àwọn ọ̀rẹ́ ẹ̀.
with three kids, four kids, and they are grown up and they are okay.
Àwọn míì ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin. Pé wọ́n dẹ̀ ti dàgbà. Wọ́n dẹ̀ wà pa.
And that she got married before some of them.
Pé òun dẹ̀ ti ṣe ìyàwó ṣe ìgbéyàwó ṣáájú àwọn kan nínú wọn.
She began to cry and was depressed.
Ó wá bẹ̀rẹ̀ sí sọkún. Ọkàn ẹ̀ rẹ̀wẹ̀sì.
That why is she going through what she's going through?
Pé kí ló dé tóun la ohun tí òun là kọjá kọjá.
I told her, I said that
Mo wá sọ fún.
you don't even need prayer
Mo wá ní o ò tiẹ̀ nílò àdúrà.
because God will never answer that your prayer.
Torí pé àdúrà rẹ gan Ọlọ́run ò lè gbọ́ láéláé.
She stopped coming to church because of that.
Torí ìyẹn kò wá sílé ìjọsìn mọ́.
I told her, I said, God will never give you another child
Mo sọ fún mo ní Ọlọ́run kò lè fún ọlọ́mọ mìíràn.
because instead of you
Torí dípò èyí tí ìwọ ìbá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọmọ kan tí o ní
to be thankful to God for the one you have, a male child,
tó tún jẹ́ ọmọkùnrin,
correct child,
ọmọkùnrin tó dá dúró tó dára, tó dára tí ò sí nǹkan kan tó mú,
Sound. physically okay, mentally balanced.
tó jẹ́ pé ọpọlọ ẹ̀ pé ara ẹ̀ dá ṣáṣá.
You are crying
Ó ń sọkún
for the ones you did not have.
fún eléyìí tí ò ní.
That is one of the characteristics of ingratitude.
Ara àwọn àmúyẹ ẹni tí ò ní ọkàn pẹ́ nìyẹn.
An ingrate
Ẹni tí ò ní ọkàn pẹ́.
will be concerned about what he does not have
Ohun tí ò tí ì ní òun ni a máa ka lára.
until the devil begins to take away from him what he has.
Títí tí èṣù á fi gba gbogbo eléyìí tó ní kúrò lọ́wọ́ ẹ̀.
Because I've told you severally,
Torí mo ti sọ fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà
whenever you want something to remain in your life,
pé tí o bá fẹ́ kí ohun tí ó dára kan kó dúró ní ọwọ́ rẹ, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún
thank God for it. If you want to get more,
Tí o bá fẹ́ gbà sí i, ohun tí wàá ṣe ni èyí.
this is what you do. You thank Him for the ones He has done
Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lórí èyí tí ó ti ṣe.
and give Him thanks for the one He will do.
Kó o tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lórí èyí tí ó máa ṣe.
That is gratitude.
Ìyẹn ni ìmoore.
Don't just continue to tell Him to do things that you believe He ought to have done.
Kì í ṣe pé kó kàn máa sọ pé ṣe eléyìí, ṣe eléyìí, ṣe eléyìí, ṣe eléyìí, o ò tí ì ṣe, ó yẹ kó o ti ṣe.
Then the spirit that makes you say that
Ẹ̀mí tó wá ń tì ọ́ láti sọ eléyìí.
I know where my mates are
Ẹ mo mọ ibi tí àwọn ẹgbẹ́ mi wà.
is ingratitude.
Àìmoore ni.
I know where I'm supposed to be
Mo mọ ibi tó yẹ kí n wà báyìí.
is ingratitude.
Àìmoore ni.
I know what people is expecting from me
Mo mọ nǹkan tí àwọn èèyàn ń retí kí n ti dà.
is ingratitude.
Àìmoore ni o.
I'm supposed to be here by now. I'm supposed to be this by now.
Ibi tó yẹ kí n wà ní báyìí. Ah, ibi tó yẹ kí n ti dé rèé.
I'm supposed to be that by now. I'm supposed to have become this by now.
Ibi tó yẹ kí n ti dé nìyẹn. Ẹ ó yẹ kí n ti ní tibí.
It's ingratitude.
Àìmoore ni gbogbo ẹ̀.
It's ingratitude.
Àìmoore ni.
It is ingratitude.
Àìmoore
And it destroys happiness.
Ó dẹ̀ máa ń ba ìdùnnú jẹ́.
It will not allow you to enjoy life
Kò ní jẹ́ kó lè gbádùn ayé rẹ.
because it gives you a mentality that you're a failure,
Torí pé a máa gbé ìrònú pé olùkùnà ní ọ wá sí ọkàn rẹ.
that life is not fair to you,
Pé ayé ò tiẹ̀ ṣe ọ́ dáadáa.
that many things are wrong with you.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò dára nínú ayé rẹ.
The devil will always want you to focus on your losses.
Èṣù á fẹ́ kó ṣáà máa fojú sí àwọn nǹkan tó ti pàdánù.
He won't let you see anything good that the Lord has done.
Kò ní jẹ́ kí o rí ohun tí ó dára nínú ètí Ọlọ́run ti ṣe.
And once he succeeds in getting you down,
Tó bá dẹ̀ ti wá ṣe àṣeyọrí nípa títẹrí ọkàn rẹ bá,
that will be the last time you will record success.
ìyẹn lá wá fi òpin sí ìṣerere nínú ayé rẹ.
You begin to lose what you have
Wàá bẹ̀rẹ̀ sí ní pàdánù àwọn ohun tí o ní
that you were not grateful for.
The message you just listened to is from the staples of God's Will Pentecostal Interdenominational Ministries. We hope you've been blessed richly. To get more messages such as this, connect with us on social media. God's Will Pentecostal Interdenominational Ministries on Facebook, God's Will Pentecostal Interdenominational on YouTube. We are located at number 1 Total Deliverance Cathedral, Aule Bus Stop, off Elisha Garage, Akure, Ondo State. Thank you for listening. God bless you.